My beautiful and amazing people, still on justice for Mohbad. Hey, hey, wonders they say e shall never end. Make una carry una chair, make una come sit down, make una hear from Auntie Folashade live and direct. My people, Auntie Folashade na Mohbad mama sister o. She don come say a lot of things, expose so many things wey her sister never ready to tell us. My people, make una come, make we gather watch this one together. But before then, I still remember una humble girl Rekis. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, wetin you gain? Abeg subscribe, click on notification bell so that they go notify you anytime we drop tori tori like this. Let's go there, guys.
Ok.
Ẹ ó yá.
Ní ìgbà tó kọ́kọ́ jáde gbàrà, ó sọ èdè kan, ó ní Wùnmí, ṣó máa sọ pé irọ́ ni bàbá Mohbad pa? Tí mo débẹ̀ yẹn, tí mo ní àǹtí mi, ẹ̀jẹ̀ tó wà nínú ilé yìí máa pọ̀, báwo lẹ̀jẹ̀ ṣe pọ̀ báyìí nínú ilé? Ọ̀rọ̀ yẹn ó rú wa lójú. Lákọ̀ọ́kọ́, a fẹ́ mọ̀ ọjọ́ tó délé yẹn tí ẹ̀jẹ̀ yẹn fi wà ńbẹ̀. One, a dẹ̀ fẹ́ mọ̀ pé ẹ̀jẹ̀ yẹn o, ṣé bí bàbá Mohbad ṣe ní ó soak sínú duvet yẹn, ẹ̀jẹ̀ yẹn ṣe tó ni? Question àkọ́kọ́ tí mo fẹ́ béèrè nìyẹn. First question.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
Ẹ̀hẹ́, tó bá jẹ́ pé ò ní dáhùn, sọ fún mi pé ìgbésẹ̀ wà lórí ẹ̀ àbí kò dáhùn.
Ẹ ṣe. Ok, ẹ mọ̀ nǹkan tí màá sọ fún yín ní live tí mo ṣe lénìí, kí n tó lè dáhùn àwọn question yẹn, irú the first question yìí, because question tẹ béèrè yìí ó lágbára fún mi láti dáhùn gan. Ẹ mọ̀ pé mo yẹ jókòó yìí, gbogbo everybody, ẹbí, gbogbo wọn ló ń wò mí, àbí?
Bẹ́ẹ̀ ni.
So mi ò ní lè dáhùn question yẹn fún yín lálẹ́, but mo promise yín pé the next ẹ bá béèrè question yẹn, màá prepare ara mi. Ẹ má bínú.
Ok, fine.
Oní fídíò.
Inú mi dùn. No problem. Ah, kó ṣé o mọ̀ pé mo ti sọ pé ó ṣeé ṣe kó dá mi lóhùn, ó dẹ̀ ṣeé ṣe kó má dáhùn. Inú mi ti ó ti yé mi. Èmi náà mọ̀, ọmọ àgbà ni ẹ́. Ọmọ àgbà dẹ̀ gbọ́dọ̀ mọ̀ bó ṣe ń gbọ́rọ̀ kalẹ̀ níta, pàápàá níbi tí stage case yìí dé. Ó ní àwọn nǹkan tó yẹ kéèyàn sọ
Reason tí mi ṣe fẹ́ béèrè question nìyẹn.
Then mo wá fẹ́ béèrè nǹkan kan. Ṣé o kàn fàǹtí ẹ sílẹ̀ just like that, láì tiẹ̀ wo wípé nǹkan tó ṣẹlẹ̀ sí ìyá Mohbad yìí kò ń ṣèlú ẹ̀, láti lè wo wípé at least ìyá Mohbad ò gbọdọ̀ dá wà lọ́wọ́ yìí?
Fọláṣadé ò mute ni o, kò mute. Ó yẹ kó mute, kò mute.
Kò sẹ́ni tó ń rìn kórí ẹ̀ má mi o, but àsìkò yìí gangan, because you are a very bold person, for you to open this live, it took a courage to do that, and I salute that courage. At least a ti rí ẹbí ìyá Mohbad, ẹbí Mohbad tó ti wà láàárín wa, àjọ màmá wa justice fún Ìlérí Olúwa. So I salute that courage. So reason tí mo ṣe ń béèrè wípé ṣé o fi ìyá Mohbad sílẹ̀ kó máa dá cross yẹn gbé ni, àbí ìgbésẹ̀ wo lẹ̀ ń gbé pẹ̀lú ìyá Mohbad? But that woman must not be left alone at this crucial stage.
Well, thank you, but she's not left alone. Number one, she's my elder sister. I think you know that.
I know that, of course.
Yes. You know what? We don't control our elder sister, maybe like other people do. Ó ṣe dáadáa, kò ṣe dáadáa.
At times, at times tí ẹ̀gbọ́n èèyàn bá fẹ́ gbégbèsè tó wrong, a máa ń láti fà padà.
Àwa kàn máa sọ̀rọ̀. Ẹni sùúrù. Ẹ yẹ kí n sọ kíní kan fún yín. Ṣé rí ẹ ní wíkú ọmọ, àdúrà mi nìyẹn.
Aláwọ̀ mi.
Tí nǹkan bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀, ìgbà tó tẹ̀ sí kọ́kọ́ fresh yẹn, ẹ gbogbo wa ò tiẹ̀ ronú gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí. We are just looking for a way. Ìgbà tí gbogbo wa rí ara wa lórí social media báyìí, mo bóyá rí lára wa ni. So no, gbogbo nǹkan tá à ń sọ yìí, ẹ mọ̀ nǹkan tó ti cause ni. Ó ti sọ many of us, ó ti fẹ́ sọ wá dọ̀tá ara wa gbà kan. But ẹ mọ̀ wípé téèyàn bá ṣe bring èèyàn up, ó matter ní life. So mo kàn feel pé ní time yẹn, sister mi, nǹkan tẹ́ máa sọ fún ẹ máa wọ àfẹ́fẹ́ Fẹ́ wà much careful, ṣe understand me? Torí òun ló lose ọmọ.
Ó yé mi. Ó yé mi.
So ìgbà along the line, nǹkan ti ń ṣẹlẹ̀, gbogbo ẹ̀ ti ń dàrú. Ọ̀tọ̀ níbi tá a fojú sí, ṣe understand nígbà yẹn?
Bẹ́ẹ̀ni.
Ọ̀tọ̀ níbi tí ẹ̀yin tẹ́ wà ní fà lẹ máa ríran ju àwa tá a wà ní ẹ̀ lọ. Ṣe believe ọ̀rọ̀ yẹn?
Bẹ́ẹ̀ni.
So ìgbà tó wá yá tá a wá ń gbọ́ gbogbo ẹ̀, so ìgbà tá a wá yá tá a wá ń rí gbogbo ẹ̀, ìgbà tá a wá ń rí gbogbo àwọn nǹkan yẹn, á rò pé ah, àwa náà wá look ẹ̀ pé ah, ṣé mọ̀ àṣẹ wá ń look deep.
But ẹni tó bá súnmọ́ ẹni tó bá súnmọ́
But lásìgbà yẹn náà tó ń ṣe pọ́ńdà wà náà, nǹkan tí èèyàn bá lè ṣe gẹ́gẹ́ bí àbúrò, èèyàn máa ṣe fún wọn tó bá gbà ní o. Ẹ lè force anybody, but the thing is that ní tèmi, I'm standing for my voice, I'm doing my own.
Wọ́n máa gbà.
Mo mọ̀ pé mi ò ní rí kú ọmọ. I don't wish her kó tó tún ní irú problem yẹn.
Inshallah.
The reason tí mo ṣe ṣe fídíò yìí gan ni pé mo kàn ń wò wípé ṣó máa tún wá ṣẹlẹ̀ pé a tún máa wọ another year, ọmọ ìyá dẹ̀ sì wà ń bẹ̀ wípé kí ni.
Ah no, Tá a bá sì rí nǹkan tó pa wọn lè sìn. Nǹkan tó pa wà important.
Well, Yes, it's true. Èmi
Àárín nǹkan tó pa sí bíi ti báwo kò ń lè sí nà.
The way you pamper me steady, you surprising me constantly. Oh, you see my energy.
Kí lélẹ̀? Èé, oh God, kí lélẹ̀ ń sìn báyìí? Kí ni gbogbo yamayama ẹ̀ sìn? Ẹ́? Ṣé mo ti jáde ńbẹ̀ ni? Mi ò jáde ńbẹ̀ náà. Mo ti jáde ṣá. Ṣé mo rí ń sìn? Ṣé mo ti jáde ni?
Fún Ìlérí Olúwa láti ìbẹ̀rẹ̀. You are not pleased with what is going on, and for you to come out in the first place láti lè validate pé yes, baba Mohbad, nǹkan tó sọ ó right. In fact, kudos to you, but we still want you to do more. We want you to shed more light on this. We want to know the exact day tí wọ́n take ọmọ yẹn out of this sinful world. Yes, we want to know the exact date tọmọ yẹn jáde ní ayé yìí, because wọ́n fi sílẹ̀ ní Saturday, ìyá àti bàbá fi sílẹ̀ láyọ̀ àtàlàfíà. Suddenly ọmọ náà dẹ̀ sí mọ́.
Ó wà healthy.
Àmọ́ ìyá Mohbad dẹ̀ ti ṣe interview, the first interview, second interview, ìyá Mohbad sọ wípé Monday lọmọ òun kú. Tó gbogbo wọn rú nǹkan bẹ́ẹ̀ yẹn, tí family member ò bá help public, a ní lè rí justice fún. And ọmọ tó ṣiṣẹ́ burúkú yìí á máa work freely ni, á máa work freely ni. Nǹkan tó ń ká wa lára nìyẹn tá a fi ń lend the voices wa pé kí Mohbad rí justice. Yes, ìyẹn ẹ̀bẹ̀ tá à ń bẹ ẹ̀yin family member Ìlérí Olúwa ni wípé ẹ jọ̀ọ́, ẹ bá wa jẹ́ ẹ tàn mọ́lẹ̀ sí nǹkan tó ṣẹlẹ̀ yìí. We don't want you to do it on social media. At least pass through a legal way to do it so that ọmọ yìí á rí justice, wọ́n á lè lọ sin. Tí wọ́n bá mọ ikú tó pa á, tó bá ti sin, ó ti tán nìyẹn, ó ti tán nìyẹn. Gbogbo àwọn tó kù máa máa rí ọmọ wọn pé o. Every one of you lè tún pe Ìlérí Olúwa mọ́ kó jẹ́ o. Ìlérí Olúwa ò lè dáhùn mọ́.
Bẹ́ẹ̀ni.
Yes, nǹkan tẹ́ máa fi ran public lọ́wọ́ nìyẹn. All the family member must support the public kó jẹ́ ká mọ nǹkan tó ṣẹlẹ̀ sí Ìlérí Olúwa ní on the 10th/11th. Nǹkan.
Nǹkan tó wà important nìyẹn, and we are with you, we are with you 100%. Abiyamos platform, we are with you. We will support you in anything you want to do concerning this justice for Mohbad. We just need the truth. We just want all the family members to shed more light on what really happened in that house. You both visited the place. We were not there, so you know more than us. Nǹkan tá a fẹ́ kẹ́ bá wa ṣe nìyẹn. You can see, for Karimo to took it upon herself, that will tell you a lot of things. They know this thing is not, it's not a joke matter. And if Karimo can be doing this, mi ò rí nǹkan tó máa delay ẹ̀yin, the real Ìlérí Olúwa family, tí ẹ̀ ní fún ní support kẹ́ bá wa tan ìmọ́lẹ̀ sí. 30 years of age, they will turn to suicide bomber. Ah, they fẹ́ kí irú nǹkan bẹ́ẹ̀ máa continue ní society wa. Ìlérí Olúwa meant a lot to us. I'm a fan of Ìlérí Olúwa. Bí mo ṣe dàgbà tó, mo máa ń gbọ́ orin ẹ̀ gan ni. Tí àwa tá a bí tá a bá lè sùn, báwo ló ṣe máa rí lára ẹ̀yin tí ẹ bí sáyé? And you said something, o ní ibi tó ní kálukú, ìhà tó kọ sóní kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni o, pé ìhà tí Ìlérí Olúwa kọ sí ẹ̀kọ́ ló mọ ibi tó wà nínú ara ẹ̀, and I want you to think about that.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Bẹ́ẹ̀ni náà.
Ìhà tó kọ sí ẹ yẹn, níbi tó ti affect ẹ yẹn, ibẹ̀ yẹn ni kò bá wa fi wá justice yẹn fún un. Please, I'm just pleading with you, shed more light and let's seek justice together for Ìlérí Olúwa. Gbogbo nǹkan tó ti kọjá, ó ti kọjá o. A ti gbàgbé ọ̀rọ̀ tẹ̀yìn o. Omi tuntun ti rú o. A fẹ́ máa tẹ̀síwájú ni, because justice for Ìlérí Olúwa is very, very paramount sí gbogbo àwa abiyamọ. So nǹkan tí mo fẹ́ sọ nìyẹn o.
Ẹ ṣé gan ma.
Then Ìyá Mohbad, Ìyá Mohbad, lágbára Ọlọ́run, kò ní rí kọ́ ọmọ mọ́ o, and I pray for her. Ọlọ́run máa bá mi comfort ìyá Mohbad. And I want to ask something. Wọ́n ní wọ́n jí fóònù ìyá Mohbad, ṣóòótọ́ ni?
Ẹ wo, gbogbo yẹn mi ò mọ o. Ilé ọkọ mi mo wà o. Mi ò mọ anything about that.
That means That means you are not communicating with her. Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀.
Why not? We are communicating, but there are some things that I will never ask her.
Ó ṣòkì Aláyàn méjì. Thank you to the gifters. E show.
Àwọn abiyamọ ló ń fún ní gift yẹn o. Trading Ìlérí Olúwa, thank you so much. God bless you.
Ẹ ṣé.
Wọn ò ní sùn lálẹ́ yìí.
Thank you.
Ẹ ṣé, mo really
Burúkú ni wọ́n.
Ẹ ṣé o. Àti God's protection, Jokem backup, mo really appreciate him because most especially God's protection. Ẹ mọ̀ ṣùgbọ́n dàbí pé Èkìtì lọ ti wá, wọn ò gbà rárá fọmọ wọn pé ọmọ wa sẹ̀ ó máa rí justice ni. But what I want to appreciate all of you for is that kò sí èèyàn tó yẹ pé even kan máa fún lówó everyday, ó máa ní nǹkan míì tó ń ṣe náà. But mo fẹ́ bẹ̀ yín lẹ́bẹ̀ẹ́ kan ipe ẹ̀jọ̀ kò ní sun yín, kò dẹ̀ ní rẹ̀yìn o. Ẹ ní fojú sunkún àwọn ọmọ tiyín náà. Anybody tó bá nail yín, tó ń ṣépè, èmi máa ń sọ kínní kan pé ogun báyìí ló máa ń ṣìyàn mú, èpè ò kì í ṣìyàn jà. Tí wọ́n bá ń nail yín àbí tí wọ́n nail mi nítorí pé èèyàn à ń wá justice, I don't think nǹkan bẹ́ẹ̀ yẹn lè work out fún wọn. Kò sí nǹkan tó lè ṣe. Mo sọ fún yín lẹ́yìn, anybody ò lè ṣe anything for anybody tó bá ti jẹ́ wípé ó wà lórí òtítọ́. Wọ́n kàn lè máa try ni, wọ́n lè máa try ni. Nǹkan tí mo ṣe máa ń dúró nìyẹn wípé tó bá wà lórí òtítọ́, mi ò bẹ̀rù nǹkan tí anybody lè sọ. Kò sí ni kí ọmọ bẹ́ẹ̀ yẹn kú kára má ta èèyàn tó ní àbí ẹni tó súnmọ́. Nǹkan tó yẹ tẹ́ bá súnmọ́ Mohbad, èèyàn tó kóyàn mọ́ra gidi gan ni. Ìfẹ́ yẹn lásán tẹ́ bá rántí, ẹ máa fẹ́ jà fún un.
N ló ṣe lọ kó gbogbo àwọn ọ̀tẹ̀ mọ́ra.
Ẹ̀yin gbogbo yín ẹ̀ súnmọ́ náà lẹ́dẹ̀ẹ́ ń ṣe báyìí. Mélòó mélòó èmi tí mo súnmọ́, tí mo wà tá à ń ríra even few days to that time tó máa kú. So ó dùn mí gidi gan, ó ń pain mi, but torí pé even tí ò bá tiẹ̀ fún mi ní tó gbé owó fún mi pé ó yá o, sister mi, ẹ gbowó o, àwọn ọmọ wa tó ń bọ̀ lẹ́yìn, àwa náà ní ọ̀kan tó lè fà wọ́n lọ́wọ́ sókè nìyẹn. Bọ́ nígbà tó dẹ̀ ti rí báyìí.
Nítorí pé wọ́n wá ṣẹ́rí ògùn ẹ̀pà yẹn, ìyẹn ni o máa ṣe bá wa túbọ̀ tún ìmọ́lẹ̀ sí i.
Kí la wá fẹ́ sọ? Bàbá tún fẹ́ sọ̀rọ̀ bọ̀, wọ́n ready àti dákù wa. Ẹ ẹni tó jẹ́ wípé òun gangan kọ́ ló lọ́mọ, Òun gangan kọ́ ló bí. Ó ní iye tó ti ń pa sápò ara ẹ̀, ó dẹ̀ tún ṣì máa máa tápò àwọn tó lọ́mọ pé sẹ́ẹ̀ ẹ gbọ́dọ̀ ṣe nǹkan tó ṣe ń yà mí lẹ́nu fún many people tó ń stand fúnra wọn nìyẹn lórí irọ́. Kí lẹ̀ ń dìde tó bá lè sọ̀rọ̀, tó lè wá justice, then keep quiet. You don't have right to talk evil against those people tọmọ wọn lọ. Ẹlòmíì máa bèèrè, ṣọmọ mi, ṣé ọmọ àbúrò ẹ tó bá kú, ṣó àbẹ́gbọ́n ẹ bá kú, ṣé kìí ṣọmọ ẹ nìyẹn? Àbí ọ̀fọ̀ tó débẹ̀ ẹ̀gbọ́n ẹ kò débẹ̀? In fact, ó tún súnmọ́ wa jura wa lọ gan. So nǹkan tèmi ń sọ nìyẹn, but mo really appreciate because
Bá mi gbé bá mi gbé TB Kenny. TB Kenny, wọ́n ti send request. TB Kenny, wọ́n fẹ́ sọ̀rọ̀, wọ́n fẹ́ contribute.
Okay.
TB Kenny, wọ́n fẹ́ contribute.
I go, I'm going down now. Sorry again for the
So torí Ọlọ́run, bá wa tàn, bá wa túbọ̀ tàn mọ́lẹ̀ sí o. We are counting on you and we will support you no matter what. We will support. Àwọn èèyàn máa bú ẹ o, wọ́n lè sọ pé à ó ti wá sí life, ó fẹ́ máa wá o. Má dá wọn lóhùn o, kò kàn wọ́n, kò kàn wọ́n. Focus, focus. For Karimo to come out, you have to come out stronger than Karimo too. Ibi tá a dúró sí nìyẹn o. Ọlọ́run á dẹ̀ fún ẹ ṣe o. Agbára Ọlọ́run.
Ipe kí n kọ́ máa bí àǹtí àìsíta Kàrímọ́ àmì ò bọ̀ kílẹ̀ sọ́nsìn ẹni kí n kọ́ máa.
You have to come out stronger than her.
Bí Sister Karimo.
Lágbára Ọlọ́run, kò sí tó máa ṣẹlẹ̀.
Oh.
Karimo has changed the face of this case.
Number one, mo fẹ́ kẹ́ rántí pé
Karimo is a game changer. She changed the face of this case. So for you as a family member, a sister to Ileri Oluwa, more or less your son, Ileri Oluwa is like your son. So you have to do more for him. A lè wú àwa tá à ń pariwo láàárọ̀, lọ́sàn-án, lálẹ́ lórí, ká lè túbọ̀ máa fi máa tẹra mọ́ láti máa fi ṣe nǹkan táwa dúró sí lórí ni. And we will support you. We will support you 100. We will support you. Tá a fi lè support ìyá Mohbad láì bá sọ̀rọ̀, láì rí. So kò sí nǹkan kan nínú ẹ̀. We will support you. We just want you to shed more light. Nǹkan tá Rí Olúwa, Mummy Flakes, thank you, thank you so much, thank you. We are here for you, we are here for you. No shake ẹ bá pátá, it's like they are flagging her.
Arsenal.
Mohbad o, wọn ò ṣe pè fún wọn.
Redirect your arsenal, Mr. Joseph Aloba. Ẹ jókòó dáadáa. Ibi tá a bá fẹ́ yin ìbọn yín sí, ẹ yìn síbẹ̀. Àwa kọ́ la pa Mohbad. We are team Mohbad. We are not team Baba Mohbad. Bóyá yẹn ló ń dùn yín. Mohbad ló gbé àwa jáde.
Kẹ́ni ṣe ń gbọ́ báyìí? Mo ti gbé yín sókè o.
Bringing us out. Kí bàbá ẹ̀ náà jáde.
Ẹ káalẹ́, ẹ jọ̀ọ́, ń jẹ́ ń sáré sọ̀rọ̀. Sister Fọláṣadé, ẹ ṣé gan ni o. Ọlọ́run á bless yín, á bless àwọn ọmọ yín.
You said it yourself.
Ọlọ́run ò ní jẹ́ kí ìbànújẹ́ kó tún wọnú ilé yín mọ́ o. Ìlérí Olúwa Ọládìméjì Alọ́ba á rí justice lágbára Ọlọ́run.
Àmín Jésù.
Ṣe rí, mo understand bẹ́ẹ̀ ṣe fi ipò ti fẹ́ pọ́dún kan. Sister Fọlá Sister Ṣadé, ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká rí ìdájọ́ yìí. Jẹ́ mọ̀ pé ọmọ tó ní ó bímọ fún yìí náà kò tí ì ṣe DNA. Ọlọ́run ò ní jẹ́ ká gbọ́ ọmọ ọlọ́mọ tán o, lọ́jọ́ iwájú ká máa wá sunkún o. Ẹ mọ̀ pé tí wọ́n bá tọmọ ọlọ́mọ tó bá di 20 to 30 years, tọmọ bá mọ̀ pé bàbá òun, ṣé mọ̀ pé má yìí wá bàbá ẹ̀ lọ o. Àdẹ̀ ní fi wàhálà lérí Olúwa, ó jẹ̀yà rí owó yìí ní. Ṣé mọ̀ pé tọmọ yẹn bá gbé, tó bá gbé speaker dání, tó bá ń kọrin, ṣé mọ̀ pé òògùn ló gbé dání? Kò ní wá fi wàhálà ṣiṣẹ́ kẹlòmíì wá gbàdùn ẹ̀. Ẹ jọ̀ọ́, mo mọ̀ pé bó ṣe rí lára yín, kò sẹ́ni tó gbàdúrà rú ẹ̀. Ẹ má ní ó ti pẹ́ jù. Ṣe rí lójú wa, torí pé a jẹ́ Nàìjíríà la ṣe ń sọ pé ó ti pẹ́ jù. A mọ̀ pé ó pẹ́ ná. Ẹ jẹ́ ká tiẹ̀ sì bá débi tó jẹ́ pé a máa rí nǹkan tó bá wá nílé ẹjọ́.
Ẹ jọ̀ọ́ mummy, Ẹ ṣe moderator yín lálẹ́ iṣẹ́, ẹ bá wa set ẹ̀ sẹ́. Àwọn ẹ̀fọn kan wà níbàyí tó ń disturb etí wa, àwọn ẹ̀fọn. Ẹ jọ̀ọ́, ẹ sáré ṣe.
Tí God protection ṣe moderator, ó dá gbogbo wọn mọ̀, á lè máa sọ wọ́n sínú ogun pa.
Ó yá.
Ẹ kí lẹ ní kí price fún moderator yẹn? Ẹ
Mi ò mummy tí mummy Jókèm, kí ni kò tẹ̀ fún moderator yẹn?
Click sórí God protection.
Wọ́n ní kó click God protection.
Ẹ mọ bó ṣe lọ.
Guest. Ń bọ̀.
This tribute, we will support it.
God protection yẹn.
Ẹ dúró.
Sẹ́jà fún yín.
Wà wá tẹ settings, ẹ tẹ settings.
Àwọn tó ń fúnra wọn lépè.
Ẹ kí kò tán.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣẹ́ èpè níjọ́ Tuesday
Tó bá ti tẹ settings, ó máa gbé moderator jáde.
Lójú ayé ni gbogbo yín ṣe.
Ok.
Pé tí padà sórí ẹlẹ́pẹ̀.
Èmi ò bẹ̀rù comment wọ̀nyí lẹ.
Ó máa gbé moderator jáde.
Àgbowó lọ́wọ́ yín.
Ẹ má wọlé.
Service yẹn bad gan.
Kó má jẹ́ wípé leprosy Géhásì yẹn, ẹ̀yin gan máa nípinnu ẹ̀.
Ok.
Tẹ́ ẹ bá tètè jáde, kẹ́ wá túbá. Tẹ́ ẹ bá tètè jáde, kẹ́ wá tọrọ àforíjì.
Ẹ ti rí ṣe.
Ìyáwó ló bọ̀ gan.
Ṣé mo ti ṣe?
Mo ń bọ̀, máa ṣe. Ẹ má tẹ́ à. Ẹ ṣe lè dúró tẹ̀.
Service yẹn bad.
Gbogbo role tó bá ti play nínú ayé àwọn ọmọ ọlọ́mọ, kó náà bá mi sọ fún ẹ, kó bá mi sọ fún àwọn ọmọ yẹn.
Ẹnu ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ lọ. Ṣé ẹ rí nǹkan tó náà fẹ́ ṣe ní
Gbé God first wọlé, gbé God first wọlé. Ṣó ti set God protection fún moderator?
Ó ní service.
Ó máa set ẹ̀, service ló ṣe.
Ẹ kò bóyá gbé God first náà wọlé. Set àwọn tó dá wọn mọ̀ nìyẹn, wọ́n á lè máa lọ máa sọ wọ́n sí ògùn pa.
Kọ́ lọ máa wò lẹ́yìn kejì.
Ẹ jẹ́ kó ẹ filẹ̀, ẹ yóò nídìí láti comment pé Fọláṣadé gbowó wọn. Ẹ̀yin ẹ filẹ̀, ẹ má ẹ̀ kára ta yín, ẹ ṣáà bá wa ṣá wọn ní blocking. Platform yìí, ẹni tó fẹ́ justice
Àbí o, wọ́n ní kí n gbowó yín kú.
Ẹgbẹ́ filẹ̀, fi wọ́n lẹ̀.
Wọ́n ní kí n gbowó yín o.
Tó bá ti ṣáná sí loud next time nísìn, next time tó bá wá tó ṣáná sí loud tó fàájà.
Ẹ set up moderator, jẹ́ ká máa sọ wọ́n sóògùn pa. Ìyá Saheed ní ìdí
Ó yá, ó yá, bá fi ṣe moderator kó máa sọ wọ́n sógun pa kíákíá, má ẹ̀ kó pẹ́.
Ẹ wá, mo ti ṣe o. Mo ti ṣe lẹ̀.
Ó yá, gbé God first wá sókè náà, gbé God first wá sókè. God first tó ti send request, gbé sókè. Bí wọ́n ṣe moderator wọn tó dá ogun wọn mọ̀ nìyẹn, wọ́n á sọ wọ́n sínú ògùn pa.
Cecilia, àbí kí ló forúkọ ẹ̀? Ìwọ ń jẹ́ Cecilia, ọmọ ẹ̀ ń jẹ́ Priscilla.
Ó dọjọ́ tó bá máa lámọ̀ mọ́ yín lórí, ẹ má worry.
God first àbí kílẹ̀ pé?
Yes, God first.
No, God first àti God protection, àbí?
Kó tó dé sí àwọn èèyàn lọ́wọ́ tó bà kọjá.
Ok, mo ti gbé wọn sókè.
Àwọn èèyàn àwọn tó
Ẹ̀hẹ́n, fi àwọn méjèèjì ṣe moderator ẹ̀, wọ́n á máa bá ẹ sọ wọ́n sógun pa, nítorí òṣì máa fàájà fún wọn tán, sì máa lápá tension fún un.
Bọ́tì wọ́n máa ń sọ pé àwọn tó bá ti gbẹ jù.
Ok, máa ó yẹ máa sọ̀rọ̀ yín, mò ń gbọ́, mo ti gbé wọn sókè.
So Sister Fọláṣadé, ṣé nǹkan tó fẹ́ ṣe ń jọ yẹn, solidarity work ló ń pè.
Ṣé bẹ́ẹ̀ ti rí wọn àbí?
Èrò dẹ̀ máa pọ̀ gan. Gbogbo wa la dáwó T-shirt yẹn àti owó T-shirt. Ṣé rí T-shirt yẹn, nǹkan tá a ṣe dá ni wípé a fẹ́ kọ́ lè mọ̀ pé ọmọ tó pa yìí o, àìtí ìgbàgbé ẹ̀ o. Ṣé mọ̀ pé bí tí èrò 200 àbí 300 bá pọ̀ sí, wọ́n fi tape bẹnu wọn, ṣe mọ̀ pé gbogbo ayé á bá wa gbé, àmọ́ news lè bá wa gbé. Ṣe rí àwa òbí kan, abiyamọ kan, a ní dákẹ́ o. Tọmọ yóò bá get ìdájọ́ o, a ní dákẹ́, because ṣe rí àwọn obìnrin apọkọjáyé yìí, wọ́n pọ̀ ní society wa ní Nàìjà. Tá a bá dẹ̀ fi kan jófin bí Wùnmí, Wùnwọ́n, Wùnmí apọkọjáyé yìí, á fi pé òun mú jẹ, kò dẹ̀ lè mú jẹ láíláí. Ní ayé tá a wà yìí, Wùnwọ́n ò lè mú jẹ. Ṣe rí pé ìjọba lágbára jùyàn lọ yẹn, èrò ìtì pọ̀ ní àwa èèyàn la, àwa people gangan là ń jẹ́ ìjọba. Tẹ bá gbọ́ It is we the
Perry sókè, Perry. Perry. Perry ó wà bí ó ti send request. Perry, gbé sókè.
So Sister Fọláṣadé, ẹ fọkàn yín balẹ̀, ẹ bá a fọkàn mọ́ mi ìlérí Olúwa balẹ̀. Ọlọ́run á fọmọ yẹn ní justice. Ẹjọ́ tó Ọlọ́run, ẹ jẹ́ káwa Nàìjíríà ká tẹ̀ bá yín jàjà yìí. Ṣe rí Wùmí yẹn, òun ló pa bọ̀bọ́ yẹn o. Èmi ò ní ní kí mi ní yéye kí n sọ o. Tó bá wà wọn ti Wùmí, tó bá wọn kọ́ máa ṣe pé orí wọn lè pé máa lọ. Wùmí wọn ló pa àdẹ nígbà fún kí wọn obìnrin bẹ́ẹ̀ yẹn pọ̀ nú ayé. Ọmọ 24 tó ti ń pa ọkọ, ẹ mọye tó máa pa tá a bá jẹ́ kó sá lọ lórí eléyìí ni. Ẹ̀yin tí Wùmí, gbogbo èpè yín, orí yín ló máa lọ. Gbogbo èpè yín, orí yín ló máa lọ. Mọ̀ kẹ́ tí ń ṣépè bíi wèrè bẹ̀ yẹn, kò dẹ̀ kan ayé. So Sister Fọláṣadé, ṣe ẹni tó bá jẹ́ pé yìí náà ní chance láti wá jọ yẹn ni wọ́n á fún yín ní T-shirt.
Kẹ́ lè mọ̀ pé kò sí pọ́n fẹ́ lọ jẹun. Ẹ jọ̀ọ́, ṣé ní bá ṣe ń pariwo lórí social media yìí, kò dàbí ká wọ̀ ground tí kí jọ́ọ̀jì yẹn náà rí wa, káànú wo káànú lè ṣe. Ọmọ tó payọ̀, ọmọ gidi ni, ó ti ṣiṣẹ́ ilẹ̀ rẹpẹtẹ. Báwo ni ìyàwó àṣànà kan ṣe máa payọ̀? Ṣé yóò gbọ́ ohun tó ṣẹlẹ̀ ni? Gbogbo ẹbí Wùmí ló náwó Ìlérí Olúwa. Ẹ̀yin àbúrò ìyá Ìlérí Olúwa, ẹ̀ gbádùn rẹ̀, bàbá ẹ̀ ò gbádùn ẹ̀, ó ń kọ́lé fáwọn family Wùmí, wọ́n ń gba ṣọ́ọ̀bù, wọ́n ń kówó ẹ̀. Ṣé yóò gbọ́ iye tẹ́ náà? Ṣé yóò mọ iye tó ló wà lọ́wọ́ wọn ni àti ìyá wọn Jùmọ̀kẹ́, àwọn agbópọ̀kọjá yé family òṣì. Ah, Ọlọ́wọ́n ọmọ má jẹ́ ká tún kọrú family Wùmí mọ́ o. Wọ́n pa ọmọ yẹn láyé, wọ́n tún pa á lọ́run, wọn ò dẹ̀ ní owó yẹn kó lọ láyé. Àwa Nàìjíríà ò ní gbà fún wọn. Ọmọ yẹn, ọmọ tó handsome yẹn, ọmọ àṣẹ DNA ká lè confirm ẹ̀ délẹ̀ tán. Nǹkan tó bá wù mí ni kí Wùmí ṣe. Ẹjọ́ yìí, family Ìlérí Olúwa, ẹ má wàá sọ síta pé ẹ fẹ́ ká sin ọmọ yẹn nísìnyí. Ẹjọ́ ní sùúrù, a máa sin, ó dẹ̀ máa gba yìí. Ẹjọ́, ẹjọ́, jẹ́ ká já kiri ìtàn, because we have kids just like Ìlérí Olúwa. We have boys. We don't want this kind of thing to happen to our sons. Wunmi is a killer and we can't afford to have Wunmi in the society. Ah, kí ló dé? Àánú tún galavanti ẹ̀ káàkiri. System Nàìjíríà dẹ̀ gba nonsense fún ẹ̀yin tí wùn mọ́ ọmọ mọ̀ pé ìsúnkún bí tẹ́ wà yẹn o, àmọ́ ẹkún yín ló máa pa yín, gbogbo ìpìtẹ́ iṣẹ́ orí yín ló máa lọ. Òṣìṣẹ́ Afọláṣadé, jọ, ẹ bá wa di hold on to your sister very well and Ìlérí Olúwa Ọládìméjì ọmọ alọ́ba, we surely get justice. Ẹ jọ, ẹ jẹ́ ká fight ẹ̀ délẹ̀, ká lè jẹ́ káwọn tó máa ń pọkọjá ayé tó máa ń ní tó wà ní society wa ní Nàìjíríà yẹn, so we can stop it. Ṣé mo kóbìnrin làwa náà, àwọn òde pa àwọn kan tí wá. We can't encourage it to happen. We cannot encourage it to continue to happen in the society. Ah, ẹ má worry, government will give us justice. Ẹ ṣáà ní sùúrù. Nǹkan tẹ́ máa ṣe fún wa ni pé ìyá Ìlérí Olúwa àtàwọn tó ẹ lọ bá wa máa bá wọn sọ̀rọ̀. Ẹni tó bá wà nílé, tó bá wà jẹ́ family yín, they don't have to come to social media. Ẹ jọ̀ọ́, kó bá wa gba, ẹ má ẹ jẹ́ sẹ́ fún ìyá Ìlérí Olúwa kó yé lo àwọn legal team mi mọ́, because they will not encourage them to say the truth. Wọ́n máa parọ́ fún wọn ni. Kó lọ seek advice lọ́dọ̀ àwọn legal team mi tó wà independent.
Ẹ jẹ́ gbọ́ gbogbo ọ̀rọ̀ tó ń sọ náà.
Kó lọ seek àwọn legal team lọ́dọ̀ àwọn tó wà independent, kó sọ tó bá mọ̀.
Ẹ gbọ́ gbogbo bọ́yẹ máa ń sọ̀rọ̀. Ẹ mọ nǹkan tó ń dùn mí ni wípé ní bí ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ mo gbọ́ kan tó sọ pé ẹ lọ sún jẹ ìkan ní owó tó kú.
Imagine, ẹ jẹ́ kí n pa yín lẹ́rìn. Ẹ jẹ́ pa yín lẹ́rìn. Sister Karimo sọ pé bọ̀bọ̀ tó ń pè ní Démọ́lá yẹn, wọ́n ní side, wọ́n ní father side Wùmí ló wà. Tẹ bá pọ́n tọmọ yẹn kọ lẹ́ni, wọ́n ní kí bàbá yẹn lọ bury ọmọ ẹ̀, ó ní kò bury ọmọ ẹ̀. Ó ní tó bá ti yá bàbá yẹn, ó ní á mú ata àti iyọ̀ àtepo, á sun ọmọ yẹn, á wá fi ṣe súyà, á wá fi mu gàrí.
Mr. Jacob ló sọ fún mi pé
Can you imagine? Ṣó jẹ́ kí yàn kọ́kọ́ sọ bẹ́ẹ̀? And that particular Demola
Bọ́ ṣe máa sun òun náà jẹ nìyẹn.
Imagine, that particular Demola lives in Ìlérí Olúwa's house. Ó jẹun Ìlérí Olúwa, ó jẹpo, ó jatẹ̀. Wọ́n kọ ọkọ bẹ́ẹ̀ jáde. Àwọn people yẹn wicked gan ni. Ẹ jẹ́ fáwọn ẹ fún gbogbo Nàìjíríà ní chance. Ẹ jẹ́ ká jàjà yìí tán, ẹ jọ̀ọ́. Ọlọ́run á dẹ̀ fún wa ṣe. Ẹ̀yin tí mo wù mí, ẹ máa ṣépè fúnra yín, màá tún tún sọ. Ẹ kàn máa bínú kú ni.
Àmì Ọlọ́run á wà.
Wọ́n ló pa Wùmí Cynthia Adébájọ, òun ló pa Ìlérí Olúwa. A dẹ̀ máa get justice yẹn. Ọjọ́ bá máa ṣe lè máa ṣe sí. Ẹ ṣé, ẹ jẹ́ kí n dúró ná.
Ok, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí Ṣadé bá wa sọ̀rọ̀, kó address wa, kó tiẹ̀ pọ̀ mind ẹ̀, ká tiẹ̀ gbóhùn ẹ̀, ká tiẹ̀ gbọ́ nǹkan tó fẹ́ fún wa. Tí ò bá tiẹ̀ tí ì fàájà lẹ́nu, tó bá máa jáde, àmọ̀ kó máa bá wa fàájà, torí fàájà lẹ fúláwà o gbọ́dọ̀ fàájà yamayama ni fàájà lẹ fúláwà o. Ẹ jẹ́ kó bá wa sọ̀rọ̀, ká dúró, afẹ́
Ẹ jẹ́ kí n sọ, ẹ mọ̀ nǹkan tí mo kàn fẹ́ sọ lálẹ́ yìí ni pé mo kọ́kọ́ appreciate yín for you to give your time for me, tẹ́ ẹ wá, tẹ́ ẹ sọ pé ẹ rí wa. And another thing is that mo fẹ́ kí ọjọ́ tí wọ́n máa ṣe èyí ẹ̀ yẹn, which is on the 12, mo fẹ́ wo bí nǹkan yẹn ṣe máa lọ. So tó bá ṣe lọ, wọ́n ní bí kinní kan bá ṣe lọ la ṣe máa ń sọ̀kú ẹ̀. Mo fẹ́ wo response àwọn kan. Mi ní fẹ́ mention anybody for now.
Because for something like that to be a year and tí kò dẹ̀ tí sí kankan, so mo fẹ́ wo response látọ̀dọ̀ àwọn èèyàn kan.
11th, ọjọ́ Wednesday 11th, ọjọ́ Wednesday.
11th ni, but 12.
Bẹ́ẹ̀ni, official announcement Official announcement ní 12.
tó bá di ọjọ́ yẹn.
Ìlérí Olúwa, Monday lọ pa, kò sẹ́ni tó lè yí yẹn kúrò. Ẹ̀yin family gan, tẹ́ bá bù mọ́lẹ̀ gan, a máa bá yín wọ ni.
No, ẹ mọ̀ pé èmi 12 ni mo fọkàn sí, but 11 ni gbogbo ẹ̀yin náà lẹ lọmọ yín, ọmọ yín ò ní kú o. But ẹ̀yin ẹ mọ̀ pé even tí ò bá ń ṣe wípé ẹ̀yin àwọn ẹ̀yin Nàìjíríà ń tẹ sọ̀rọ̀ síta, agbára wo làwa ní? Ẹ mọ̀ pé bá ṣe wò wá nìyẹn, kí la fẹ́ ṣe ló ń sọ. But Ọlọ́run tó fi yín ṣaṣọ wa, aṣọ yìí tí yín náà kò ní ya. But nǹkan tí mo kàn fẹ́ wò ni pé mo fẹ́ dúró de, because mo ní àwọn oríṣiríṣi kọ̀ọ̀kan tó pè mí, tó ń sọ fún mi pé nǹkan báyìí làwọn, mo fẹ́ wo nǹkan tí àwọn èèyàn yẹn fẹ́ ṣe so that màá lè mọ nǹkan tí màá sọ towards ọ̀rọ̀ yìí. That is why tí mo kàn ṣe live lálẹ́ pé okay, kí n pour mind mi, kí n jẹ́ káwọn èèyàn mọ̀ pé tí kò bá ti sí justice ní ọjọ́ yẹn, which is on the 11, ká ti máa rí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ ẹ̀dẹ̀ ni a máa mọ nǹkan tá a máa sọ lẹ́yìn ìgbà yẹn. A máa jẹ́ kó mọ̀ pé ah, kò jẹ́ kó rí bẹ́ẹ̀ náà. Èèyàn lẹni tá à ń sọ̀rọ̀ ẹ̀ nípa ẹ̀, kò dẹ́ ń ṣe ògo lé wa nìkan, ògo Nàìjíríà ni, because Ọlọ́run kọ̀ọ̀kan dáhùn ẹlòmíì pé kó gbanú èèyàn kan jáde ni láti bless anybody. Ó lè jọ ọmọ anybody now, ó lè jẹ́ ọmọ ẹnikẹ́ni. Ọlọ́run ò ní jẹ́ kó ọmọ wa kú. So nǹkan tí mò ń dúró dè nìyẹn, mò ń dúró de ọjọ́ yẹn wípé ok, kí ló máa ṣẹlẹ̀ next? Tí mi ò bá wá rí nǹkan kan tó ṣẹlẹ̀, mo promise yín pé màá voice out, but I'm with you. That is what I want to say. Mo wà pẹ̀lú yín in everything. If not, mo sọ pé mo ní gbẹ́ anybody sókè, màá kàn sọ̀rọ̀ tèmi, màá kúrò lórí live ni, màá kàn máa wo nǹkan táwọn èèyàn ń sọ. Mo fẹ́ máa wo opinion àwọn èèyàn, but for the fact pé mo support justice, but although no ti rẹ̀ mí wípé ah, ọmọ ìtumọ̀ àpọ́dún kan báyìí, àwọn èèyàn dẹ̀ ń pè ṣé kí n bá yín gbà.
Kò ní rẹ̀ sọ pé kò ní rẹ̀ ẹ́, kàkà kó rẹ̀ wà á mú rẹ̀ rodò, kò ní rẹ̀ ẹ́.
Àmì o, kò ní rẹ̀ mí. Mo dẹ̀ tún fẹ́ bẹ́yìn náà pé gbogbo nǹkan tó wù kọ́ lè sọ sẹ́yìn náà, because mo rí èèyàn kan tó ṣe fídíò tó gbé, mi ìfẹ́ mention anybody for now, tó gbé fídíò, tó gbé gbogbo picture everybody tó ń jà fún justice síbẹ̀, tó ń pọ̀fọ̀, tó ń ṣe pé tó kò ní mú yín o. Ẹjọ́ báyìí la máa ń rò fóògùn kóògùn tó ṣiṣẹ́.
Àwọn olóko kékeré of TikTok limited àmọ́ wọn dáadáa.
Kò ní mú yín, èpè wọn ò lè mú.
Àwọn ló máa jèpè yẹn, ẹbọ wọn ní. Ẹbọ wọn ní, ẹbọ ló ń pẹlẹbọ, àṣàsí ló ń pa lásàsí.
Èpè wọn ò lè
Gbogbo ilé tán ti sọ sí ìdílé wọn.
Àtàtì báyìí ló ń pa lásàsì. Àwọn ló lè pè wọn because o ò tán mọ́ bàbá, o ò tán mọ́ ìyá, o ò tán mọ́ ìyàwó gan.
Fọláṣadé, ẹ jọ̀ọ́, mo fẹ́ bèrè kankan náà, iṣẹ́ máa wá lọ́dún 11 yẹn, Wednesday tó fẹ́ ṣe, ẹ jọ̀ọ́, ṣe máa wá?
Máa Case live àbíbo?
No, sí ẹ máa wà ní kóòtù ìjọ yẹn àbí? Ẹ jọ̀ọ́, ẹ bá wa lọ níbi tó ti fẹ́ ṣe inquest tó fẹ́ ṣe ní Wednesday yìí on the 11th.
Ibo ni?
Mummy tí Bíkẹ́ni, ẹ jẹ́ kí Fọláṣadé máa gbé lẹ́sẹẹsẹ, ẹ jẹ́ kó máa gbé
Ok.
Ẹ Wednesday 11th, mo fẹ́ kẹ́yìn náà wà.
lẹ́sẹẹsẹ. Ẹ̀gbọ́n kan tó sọ, ó lóun dúró de on the 11th. Ẹ jẹ́ kó mu lẹ́sẹẹsẹ, ẹ jẹ́ kí nǹkan 11th yẹn jáde kó tó mọ bó ṣe máa wá fàájà, toró gbọ́dọ̀ fàájà, ó máa fàájà kó já pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ni.
Ó dà, tó bá di níjọ́nà mi tí lè, because Wednesday lọ́jọ́ yẹn tó máa jáde, but bí a máa wà ní tí bá máa lọ sí coroner, máa jẹ́ kẹ́ mọ̀. Tomorrow is another day, so máa jẹ́ kẹ́ mọ̀ bóyá máa wà níbẹ̀ yẹn tí bá wo bí nǹkan ṣe rí, because àwa náà wọ́n gbọ́dọ̀ wà very much careful. So máa jẹ́ kẹ́ mọ̀ ní ọ̀la, which is Tuesday. So a dẹ̀ mọ̀ what step to take. Nǹkan tó ṣẹlẹ̀ ni. Ẹ ṣé gan ma.
Tí wàhálà àbọ̀ Ọlọ́run adájú, a wà pẹ̀lú ẹ̀ 100, a wà pẹ̀lú 100. Sábà tẹ̀sójú ẹ̀, tẹ̀sójú ẹ̀, fàájà yẹn.
Mr. Folashade, nothing go do you.
Wow.
You understand?
Kò sí kan tó máa ṣe yín, torí pé kí ni? Ẹ ẹ̀ pààyàn, ẹ ẹ̀ dẹ̀ pààyàn kẹ́ ẹ fi kó wọn lógún lọ nídìílé wọn. Ẹ eléyìí tẹ́ ẹ bá ti sọ, ẹni tó bá wá sọ pé òun fẹ́ ṣe yín níbi àbí kẹ́ ẹ pé òun fẹ́ tábà pẹ̀lú àwọn ọmọ yín.
A máa sọ̀rọ̀ ní DM.
Àwọn fúnra wọn ló máa fi bọ Ògún.
A sọ̀rọ̀ ní DM. Bàbá ẹ̀ sọ̀rọ̀ ní DM.
Àwọn fúnra wọn ni wọ́n máa fi bọ Ògún lágbára Ọlọ́run.
Àmín o.
Lágbára títóbi Ọlọ́run. Ṣé wá rí gbogbo àwa tá à ń jà fún justice pátápátá, gbogbo àwọn tó mọ̀ pé Wùmí Cynthia Adébánjọ lójú àdó, Wùmí Cynthia Adébánjọ lójú aṣọ funfun, Wùmí Cynthia Adébánjọ lójú ìkòkò dúdú sínú sàárè Mohbad, tó dẹ̀ mọ̀, tó wá ń ṣépè fún gbogbo àwa tá à ń wá true justice fún Mohbad, gbogbo wọn pátápátá ló máa lọ bá Mohbad kí ọ̀dẹ̀ 11th tó pé. Eléyìí tí ò bá dẹ̀ lè lọ bá Mohbad, tí ìṣẹ̀dá ẹ̀ ò tí ì tètè gbà kú láàrin wọn, ó máa máa gbénu yàrá wòran títí tá a fi gba justice yìí ní lágbára Ọlọ́run. Ojú bí eléyìí náà máa máa fi gbọ́, etí ni wọ́n á fi gbọ́, ṣùgbọ́n atẹ́gùn ibi máa fẹ́ lu gbogbo wọn pátápátá láì ṣẹ́kù ẹyọ kan. Àdàbí tó bá jẹ́ sọ pé mo mọ Mohbad rí, tí ò bá sí pé ẹ property ẹ̀, nǹkan tọ́mọ yẹn ń jìyà fún, pé mi fẹ́ kó bọ́ sí di ọmọ àlè kan, pé mi fẹ́ kó bọ́ sí di ọmọkọ́mọ kan, pé mi fẹ́ kó bọ́ sí di ará ìta tí ò bá mọ̀ gbà tọ́mọ yẹn ń jìyà, òun ni mò ń ṣe. Lágbára títóbi Ọlọ́run, ìṣẹ̀dá bàbá, ìṣẹ̀dá Promise, wọ́n máa dúró ti gbogbo àwa tá à ń wá true justice pátápátá. Kò sí kankan tó máa ṣe kankan nu wa. Kàkà tí nǹkan á fi ṣe wá, gbogbo àwọn tó mọ̀ pé Wùmí lójú àdó aṣọ funfun àti ìkòkò dúdú sínú sàárè Mohbad, àwọn ní nǹkan máa ṣe. Àwọn náà máa máa gbénu yàrá wòran. Àwọn ní atẹ́gùn stroke máa kọlù. Àwọn ló jẹ́ pé ní ọjọ́ on the 11th tó jẹ́ pé wọn ò ní ríran mọ́ nílé ayé wọn. Kàkà ká má rí justice, Ọlọ́run á fi wọ́n ṣe ransom fún justice Mohbad. Ẹni tó bá ti nípa àní rí justice fún Mohbad, tó dúró lé, tó ń sa oògùn, tó ń pè nǹkan tó mọ̀ ń pè lórí justice of Mohbad, lágbára Ọlọ́run, wọ́n máa gbénu yàrá wòran ní títí tá a fi gba justice yẹn ni, lágbára títóbi Ọlọ́run. Ṣé wàá rí ẹni tó wá pa Mohbad o, tó wá ń ṣe cover up, ẹni tó pa Mohbad, ìṣẹ̀dá Prime Boy tó tún wá parọ́ mọ́, ìṣẹ̀dá Prime Boy tó tún lọ sùn sínú cell tó ń parọ́ mọ́, ìṣẹ̀dá Prime Boy ló máa gbógun ti ẹni yẹn. Ìṣẹ̀dá Prime Boy ló máa ya ẹni yẹn ní wèrè. Ìṣẹ̀dá Prime Boy ló máa rán ẹni yẹn lọ síbi tí ò wá, lágbára títóbi Ọlọ́run. Àdàbí tó bá ti wà nínú ìwé mímọ́ pé ìwọ gbọ́dọ̀ pààyàn, ìwọ gbọ́dọ̀ jalè, ìwọ gbọ́dọ̀ parọ́, torí a gbọ́ pé wọ́n ti pààyàn, wọ́n ti jalè, wọ́n dẹ̀ ti jí fóònù. Àdàbí tọ́lọ́run bá sọ pé ká máa ṣe nǹkan mẹ́ta yìí, òun nìkan ló kù bọ̀. Tí wọ́n bá sọ pé ìwọ kò gbọ́dọ̀ jalè, ìwọ kò gbọ́dọ̀ parọ́, ìwọ kò gbọ́dọ̀ pa èèyàn, tọ́ dẹ̀ ti jalè, tọ́ ti parọ́, tọ́ dẹ̀ ti pa èèyàn, lágbára Ọlọ́run, ṣiṣẹ́ ṣiṣẹ́ ló máa máa ṣe wọ́n. Ẹni tó bá dẹ̀ lọ korí wa níbi lórí ọ̀rọ̀ Mohbad yìí, lágbára Ọlọ́run, Mohbad ó ti kú, òun ti ráwọn tó ń jà fún ẹ, ó dẹ̀ ráwọn tó ń gba kíní fún ẹ torí owó.
Ẹ gbàgbé korí níbi Báwo?
Lágbára Ọlọ́run, wọ́n máa forí wọn gbé ni, wọ́n máa forí wọn gbé ni.
Àmín. Ẹ jẹ́ kèmí sọ kinní kan. Ṣé ẹ rí píporí níbi yẹn, ẹ gbàgbé. Kò sí anybody tó lè fọwọ́ kan anybody tọ́lọ́run ò bá fàṣẹ sí. Èmi máa ń sọ kinní yẹn. Tẹ bá rí mi tí mo bọ́ta, mo máa ń sọ̀rọ̀ against èèyàn tí ó bá sọ̀rọ̀ against mi. Tó bá lò mí pé iṣẹ́ mo mọ, èmi mọ orúkọ tí ọ̀rọ̀ ń jẹ́, tó máa dẹ̀ forí ẹ̀ gbé instantly. Ó ṣe máa máa sọ̀rọ̀ against anybody tó bá fẹ́ jà fún justice, jà fún justice. Téèyàn bá fi mí ṣépè, máa fi ẹ́ ṣépè. Ó dẹ̀ ṣọ́ọ̀fẹ́ mi pépè mi máa mú ẹ, torí ìwọ ló kọ́kọ́ gbé wá. So ẹni tó bá fi ń rí, a máa fi ré ni nà. Tó bá wù kó mú fọ́tò, kó mú everything yẹn o. Ẹ wò, ẹ fọkàn yín balẹ̀ lórí yẹn. Gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ, àṣẹ ti gùn. Ẹni tó bá wù kó lọ máa ṣe ohun tó wù, kò sí nǹkan tẹ́ anybody máa ṣe fẹ́ anybody tó bá ti ṣe lórí òtítọ́ ni. Tó bá yẹ pé pépè náà ṣe ń jà ní wrong way, ogun ló ń ṣe ni mú èpè ní ṣe nígbà.
Sister Fọláṣadé, tún wo nǹkan tá a gbọ́, nǹkan tó jẹ́ kémi tiẹ̀ wá sọ pé Wùmí ló pa á nìyẹn. Ìwọ àti ọkọ ẹ, ẹ jà for 2 hours níjọ́ yẹn, ó dé inquest, ó ò lè sọ pé ẹ jà, ó lọ́pọ̀ ó fẹ́ bẹ́ẹ̀ sùn, wọ́n dẹ̀ ní ẹ jà gidi gan ní tẹ́jú ọmọ, ó dẹ̀ pé ẹ ní abiyamọ, the arm is your life, ó dẹ̀ ju ọmọ sórí iṣẹ́ à, ó wá ń jà. Irú ìyàwó wo ló máa bọ́kọ ìjà for 2 hours? Òun ṣépè fún ó ló máa end career bí nǹkan ṣe end career ẹlòmíì. Sister Fọláṣadé, ta ló lè owó ìyàwó wo ló máa sọ bẹ́ẹ̀ fọkọ pé "I will make sure I end your career"? Ṣé love wà nínú relationship yẹn? Ẹ wá tún wọ voice tí Wùmí tí Ìlérí Olúwa tó filẹ̀ fún Wùmí. That means pé relationship yẹn ò wà normal. Ọmọ yẹn ní tó bá pa mí, ó wá ní pé ẹ kò mọ ohun tó ń sọ. Ọmọ wo ló mọ ohun tó ń sọ?
Ó ní wà àti family ẹ̀, ó ní ẹ fẹ́ pa òun ṣá. Ó ní tí wà àti family ẹ̀ tẹ bá pa mí, kó tó lè sọ bẹ́ẹ̀.
Wọn ṣáà lè pa gbogbo wa tán.
Àwọn Family abẹ́rẹ́, àwọn family ẹ̀ wọ́n ti ní bọ̀bọ́ yẹn lára. Báwo ìyàwó wo ló náà nífẹ̀ẹ́ ọkọ ẹ̀? Ó bá jà títí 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 títí, ó tún délé, ó tún bàjà. Sister Fọláṣadé, ẹjọ́, ṣé wo show tí Sister Tẹ́ni ṣe ní àná ṣá, tí Àtúndé fi ń jẹ́wọ́ bí Wùmí ṣe pa Ìlérí Olúwa? Ìyá Túndé wọ́n lọ.
Tí ó ṣe Nàìjíríà because.
Ó ní wọ́n ń jà níbi staircase.
Mo wò ó títí.
Ẹ̀hẹ́n, ṣé Ìyá Túndé tún máa ṣe bí Ìyá Túndé ló mọ Wùmí tán? Ṣe bí òun ló bá Wùmí ṣe? Ó dẹ̀ jà, ó bọ́mọ yẹn jà àfìgbà tó pa. Irúfẹ́ wo ló ní onífẹ̀ẹ́ ọmọ yẹn? Ẹ wo Sister Fọláṣadé, ẹjọ́, ẹ fún wa ní sùúrù, ẹ jẹ́ ká get justice fún ọmọ yẹn jọ dúró náà. Orí tá a bá get ẹ̀, gbogbo nonsense yìí will continue in the society. Ẹ jọ, mo mọ̀ pé ó lè frustrate yín ná. Ẹ jọ, ṣé mọ̀ pé bàbá náà ṣe autopsy, kò dẹ̀ tí jáde? Ẹ jẹ́ kí everything jáde. Sister Fọláṣadé, ẹ jọ, ẹ fún wa ní time. Ẹ mọ̀ pé a mọ̀ pé ìyá lè rí Olúwa, she's not happy.
Ọlọ́run máa
Ẹ bá wa tù ú nínú, ẹ bá wa comfort ẹ. Ọlọ́run á comfort ẹ. Ṣé rí ìyá lè rí Olúwa á jèrè àwọn ọmọ tó kù. Á sọ́ọ̀rì pé ètò ìṣẹ̀lẹ̀ yìí á jèrè àwọn ọmọ tó kù. Ẹ jẹ́ rí lè rí Olúwa, ó ti ṣiṣẹ́ lẹ̀ fún ẹ. Má jẹ́ kí ìyàwó kan máa tọ̀ yín o, ipò ọmọ kan ló náwó kọ́kọ́ o. Ìyá lè rí Olúwa, bí ọmọ yẹn ṣe lẹ́tọ̀ọ́ láti owó yẹn, ìyá lè rí Olúwa náà ní ẹ̀tọ́ sí owó yẹn. Kó má fowó tún ìyá lè rí Olúwa lọ́wọ́ o. Ìyá lè rí Olúwa bó ṣe wà yẹn
Ṣọ́ọ̀bù Ìyá Túndé yẹn gan,